Ìfihàn orí 11. A sì fi fèfé kan fún mi tí ó dàbí ọ̀pá. Ó wí pé, Dìde, sì wọ̀n tẹ́ḿpìlì Ọlọ́run, àti pẹpẹ, àti àwọn tí ń sìn nínú rẹ̀. Sì fi àgbàlá tí ń bẹ lóde tẹ́ḿpìlì sílẹ̀, má sì ṣe wọ̀n ọ́n, nítorí tí a fi fún àwọn kèfèrí, ìlú mímọ́ náà li wọn ó sì tẹ̀ mọ́lẹ̀ lí oṣù 42. Èmi ó sì yọ̀ǹda fún àwọn ẹlẹ́rìí mi méjèèjì, wọn ó sì sọtẹ́lẹ̀ fún 660 ọjọ́ nínú aṣọ ọ̀fọ̀. Wọ̀nyí ni igi òróró méjì nì àti ọ̀pá fìtílà méjì nì tí ń dúró níwájú Ọlọ́run ayé. Bí ẹnikẹ́ni bá sì fẹ́ pa wọ́n lára, iná á ti ẹnu wọn jáde, á sì pa àwọn ọ̀tá wọn run. Bí ẹnikẹ́ni bá sì fẹ́ pa wọ́n lára, iná á ti ẹnu wọn jáde, á sì pa àwọn ọ̀tá wọn run. Bí ẹnikẹ́ni yóò bá sì fẹ́ pa wọ́n lára, báyìí li ó yẹ kí a pa á. Àwọn wọ̀nyí li ó ní agbára láti sé ọ̀run tí òjò kò fi rọ̀ lí ọjọ́ àsọtẹ́lẹ̀ wọn, wọ́n sì ní agbára lórí omi láti sọ wọ́n di ẹ̀jẹ̀, àti láti fi onírúurú àjàkálẹ̀ ààrùn kọlu ayé nígbàkúgbà tí wọ́n bá fẹ́. Nígbà tí wọ́n bá sì ti parí ẹ̀rí wọn, ẹranko tí ó ń ti inú ọ̀gbun sọ̀kalẹ̀ wá nì yóò bá wọn jagun, yóò sì ṣẹ́gun wọn, yóò sì pa wọ́n. Òkú wọn yóò sì wà ní ìgboro ìlú ńlá nì tí à ń pè ní Sódómù àti Íjíbítì nípa ti ẹ̀mí, níbi tí a gbé kan Olúwa mọ́ àgbélébùú, àti nínú àwọn ènìyàn àti ẹ̀yà àti èdè àti orílẹ̀, wọ́n wo òkú wọn fún ijọ́ mẹ́ta òun ààbọ̀, wọn kò sì jẹ́ kí a gbé òkú wọn sínú isà òkú. Àti àwọn tí ó ń gbé orí ilẹ̀ ayé yóò sì yọ̀ lé wọn lórí, wọ́n sì ṣe àríyá, wọn ó sì ta ara wọn lọ́rẹ, nítorí tí àwọn wòlíì méjèèjì yìí dá àwọn tí ó ń bẹ lórí ilẹ̀ ayé lóró. Àti lẹ́yìn ijọ́ mẹ́ta òun ààbọ̀ náà, ẹ̀mí ìyè láti ọ̀dọ̀ Ọlọ́run wá wọ inú wọn, wọ́n sì dìde dúró lé ẹsẹ̀ wọn. Ẹ̀rù ńlá sì ba àwọn tí ó rí wọn. Wọ́n sì gbọ́ ohùn ńlá kan láti ọ̀run wá ń wí fún wọn pé, Ẹ gòkè wá ìhín. Wọ́n sì gòkè lọ sí ọ̀run nínú àwọsánmọ̀, àwọn ọ̀tá wọn sì rí wọn. Ní wákàtí náà ìṣẹ̀lẹ̀ ńlá ṣẹ̀, ìdámẹ́wàá ìlú náà sì wó, àti nínú ìṣẹ̀lẹ̀ náà 700 ènìyàn li a pa. Ẹ̀rù sì ba àwọn ìyókù, wọ́n sì fi ògo fún Ọlọ́run ọ̀run. Ègbé kejì kọjá, sì kíyèsi, ègbé kẹta sì ń bọ̀ wá kánkán. Áńgẹ́lì keje sì fún ìpè, a sì gbọ́ ohùn ńlá láti ọ̀run wá wí pé, Ìjọba ayé ti di ti Olúwa wa àti ti Kristi rẹ̀, òun ó sì jọba láé àti láéláé. Àwọn àgbà 24 nì tí wọ́n jókòó níwájú Ọlọ́run lórí ìtẹ́ wọn dojúbolẹ̀, wọ́n sì sin Ọlọ́run, wí pé, Àwa fi ọpẹ́ fún ọ, Olúwa Ọlọ́run Olódùmarè, tí ń bẹ, tí ó sì ti wà, tí ó sì máa bọ̀, nítorí tí ìwọ ti gba agbára ńlá rẹ, ìwọ sì ti jọba. Inú sì bí àwọn orílẹ̀-èdè, ìbínú rẹ sì dé, àti ìgbà láti dá àwọn òkú lẹ́jọ́, àti láti fi èrè fún àwọn ìránṣẹ́ rẹ wòlíì àti àwọn ènìyàn mímọ́, àti àwọn tí ó bẹ̀rù orúkọ rẹ, àti ẹni kékeré Àti ẹni ńlá, àti láti run àwọn tí ń pa ayé run. A sì ṣí tẹ́ḿpìlì Ọlọ́run sílẹ̀ lí ọ̀run, a sì rí àpótí májẹ̀mú nínú tẹ́ḿpìlì rẹ̀. Mọ̀nàmọ́ná sì kọ, a sì gbọ́ ohùn, àrá sì sán, ìṣẹ̀lẹ̀ sì ṣẹ̀, yìnyín ńlá sì bọ́